Ẹ jẹ́ ká jókòó, a kú ìsinmi. Mo máa nílò kí ẹ̀rọ gbohùngbohùn kó wà láàrin ìjọ torí màá fẹ́ kí ìdánilẹ́kọ̀ọ́ yìí kó fẹ́ wà bí ìgbà tí a bá ń pè call and response tí èmi ń béèrè tẹ́yìn náà sì ń dá mi lóhùn. Hallelujah o. Àkọ́sórí ẹ̀ àbí pé tí mo lè pè ní kókó rẹ̀ ní pé ìgbàlà ọkàn rẹ ó ju iṣẹ́ ìyanu lọ. Kí ni mo pè o? Ẹ̀hẹ́n. Ìgbàlà ọkàn mi ó ju iṣẹ́ ìyanu lọ. Hallelujah o. Ìwé Matthew orí 8 ó jẹ́ ká mọ̀ wípé ní ẹsẹ̀ 36 wípé ẹsẹ̀ 36 pé àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé tó ṣe kí ni tó sọ ẹ̀mí ẹ̀ nù. Àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé tó ṣe kí ni tó sọ ẹ̀mí ẹ̀ nù. Ẹni tó bá ní òye tó bá wo ẹsẹ̀ ọ̀rọ̀ yẹn dáadáa yóò mọ̀ wípé ó ṣeé ṣe kí èèyàn kó jèrè gbogbo ayé, ìtumọ̀ ẹni pé kó ní ọrọ̀, kó ní ọlá, kó ní àṣeyọrí, kó ní ìṣerere lórí ayé, ṣùgbọ́n kó pàdánù ẹ̀mí ẹ̀. Hallelujah o. Ibi kó tiẹ̀ tó wá sọ pé ó ní kí ni ènìyàn yóò fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí rẹ̀. Ìyẹn ni pé gbogbo ohun tó kójọ yẹn, anílé ni o, agbàdúrà arọ́kọfẹ́, agbàdúrà arọ́mọbí, agbàdúrà ọ̀nà ńlá, ó ní kankan nínú rẹ̀ kò tó ṣe pàṣípààrọ̀ ẹ̀mí ènìyàn. Ẹni tí ò bá mọ tá à ń pè ní ìgbàlà ọkàn èèyàn kò lè mọ ìyàtọ̀ láàrin ìgbàlà ọkàn èèyàn àti iṣẹ́ ìyanu. O gbọ́dọ̀ kọ́kọ́ mọ kí ni ìgbàlà. Hallelujah o. Kí ni mo sọ yẹn? Èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ní ànídájú, o gbọ́dọ̀ ní ànídájú wípé mo mọ tí ìgbàlà jẹ́. Ẹ jọ̀ọ́, pẹ̀lú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, torí tí a bá ń sọ̀rọ̀ nípa Kristi, tá à ń sọ̀rọ̀ nípa ìgbàlà, àwa ò ní èrò tiwa, Bíbélì ní èrò tiwa. Ẹ jọ̀ọ́, ta ló lè ṣàlàyé fún wa kí là ń pè ní ìgbàlà pẹ̀lú ìrànlọ́wọ́ ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run? Hallelujah. Tá a bá pè èèyàn ní ìgbàlà, kí là ń pè ní ìgbàlà? Hallelujah o. Bóyá tí àwọn aná fún yàn ní òrìjó, bóyá kẹ́ jẹ́ ká lọ sínú ìwé Róòmù orí 10, torí pé tí wọ́n gan ò bá ní ìdánilójú ìgbàlà, tó o bá ní lójú dídá, ò ní lè mọ ìyàtọ̀ láàrin ìgbàlà ọkàn rẹ àti iṣẹ́ ìyanu. O gbọ́dọ̀ kọ́kọ́ mọ tá à ń pè ní ìgbàlà. Kí ni ìgbàlà ọkàn mi? Sáà ti wà nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9. Ó yá o, ẹsẹ̀ 10 lọ sí wa, ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 9. Pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run ṣe kíni kúrò nínú òkú, a ó ṣe kíni? Kí là ń pè ní ìgbàlà? Ẹ pé mo béèrè pé ta ló ṣàlàyé fún adẹ́kùnrẹ́rẹ́, mo sì fún wa ní nǹkan pè ní bíi atọ́nà tàbí tá a lè pè ní bíi expo. Kí là ń pè ní ìgbàlà? Ẹ ṣe, hallelujah o. Ẹ jọ̀ọ́, microphone tó bá ń ṣiṣẹ́ ni ẹ bá mi fún wọn.
Hallelujah.
Hallelujah o.
Ìgbàlà ní gbígba ọmọ bíbí Ọlọ́run tí í ṣe Jésù Kristi gbọ́. Àní pípa jíjẹ́wọ́ rẹ̀ pé òun ni Olúwa.
Ẹ ṣé, ẹ ṣé o. Hallelujah o. Nígbà tí a ti gbọ́ yẹn, àwa mélòó la gbà á gbọ́ pé n tán pè ní ìgbàlà nìyẹn? Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 10. Ṣe é pé ìkẹsàn la kà yẹn? Kí lẹsẹ̀ 10 sọ? Nítorí ọkàn ni a fi gbàgbọ́ sí òdodo. Níbo lèèyàn ti nígbàgbọ́ o? Tó bá gbọ́ tẹ̀lé bá nìkan pé ọkàn ni ìgbàgbọ́ ẹni, sẹ́mi ọ̀pẹ́ ni yẹn ò parọ́? Ẹni yẹn ò parọ́, ọkàn ni kíni? Ìgbàgbọ́ ẹni. Ṣùgbọ́n Bíbélì ó sọ fún wa pé ọkàn ẹni ni ìgbàlà ẹni. Torí pé ohun tí wọ́n gbàgbọ́ ó lè má ṣe tí Bíbélì ní kó gbàgbọ́. Hallelujah o. Ohun tí wọ́n gbàgbọ́ ó lè má ṣe tí Bíbélì ní kó gbàgbọ́. Ọkàn ẹni ni ìgbàgbọ́ ẹni. Ṣùgbọ́n Bíbélì ó sọ pé ọkàn ẹni ni ìgbàlà ẹni. Ìgbàlà ni ká gba Jésù Kristi gbọ́. Ó ṣeé ṣe kó o ní ìgbàgbọ́ kó má ṣe nínú Jésù. O lè ní ìgbàgbọ́ nínú ẹ̀sìn rẹ. O lè ní ìgbàgbọ́ nínú àṣà ìlú rẹ. Hallelujah o. O lè ní ìgbàgbọ́ nínú ìmọ̀ ẹ̀rọ. O lè ní ìgbàgbọ́ nípa ètò sáyẹ́ǹsì. Ṣùgbọ́n ìgbàgbọ́ yẹn kì í ṣe ìgbàlà àfi tí ìgbàgbọ́ yẹn bá dúró lórí Jésù Kristi. Àwọn tó sọ pé ọkàn ẹni ni ìgbàgbọ́ ẹni, wọ́n correct.
Ṣùgbọ́n kì í ṣe ọkàn ẹni ní ìgbàlà ẹni. N ló fi ṣeé ṣe èèyàn lè ní ìgbàlà, ó lè ní ìgbàgbọ́ kó rí ọmọ bí. Ó lè ní ìgbàgbọ́ nínú àdúrà tẹ́nìkan gbà fún ẹ kó rí ṣe. Ó lè ní ìgbàgbọ́ nínú tẹ́nìkan gbé ní ọlọ́kọ́nà ọ̀la fún ẹ. Ṣùgbọ́n kò túmọ̀ sí ìgbàlà ọkàn rẹ. Ìgbàlà ọkàn rẹ kọjá iṣẹ́ ìyanu. Hallelujah o. O lọ sí church, wọ́n gbàdúrà fún ẹ. O lọ sí church, bóyá wọ́n fún ẹ lánàá oil, wọ́n fún ẹ ní mantle, olùṣọ́ àgùntàn gbọ́wọ́ lé ọ lórí. O lè rí ìyanu nípasẹ̀ àwọn nǹkan wọ̀nyẹn. Ṣùgbọ́n yàtọ̀ sí ìgbàlà ẹ̀mí rẹ. Ìgbàlà ẹ̀mí rẹ ń sọ nǹkan tó kọjá títí ayé yìí. Wípé nígbà tí o bá kú, níbo ló yọjú sí? Ó ní ìgbàlà ọkàn rẹ. Mo sọ pé ìgbàlà ọkàn rẹ ó ju iṣẹ́ ìyanu lọ. Hallelujah o. Ṣé a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwa Kìrìsìtẹ́nì tá a bá jáde lọ, tá à ń ṣe evangelism, tá à ń ṣe ìjèrè ọkàn, tọ́pọ̀lọpọ̀ a máa ń sọ ni pé wá sí church mi, ọ̀nà yóò là fún ẹ, wá sí church mi, ó rí ṣe, àwa tiẹ̀ máa ń ran ara wa lọ́wọ́, àìjẹ́yà ò jẹ́ èèyàn, kò sí tó burú ń bẹ̀. Ṣùgbọ́n kò túmọ̀ sí pé ẹni yẹn ti rí ìgbàlà ọkàn. Hallelujah o. Hallelujah o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń sọ kì í ṣe pé bóyá láti gbógun ti ẹnikẹ́ni, ṣùgbọ́n tí a bá máa pa obì ká máa ya Ìbìdún, a ó máa mú un ní àmúlùmọ́là. Kì í ṣe pé bóyá èèyàn ń gbógun tàbí èèyàn ń tako èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ẹlòmíín ṣe ní orí àga ìwàásù tí kò mọ̀ wípé òun ó ń ṣì èèyàn lọ́nà ni. Kò dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe, ṣùgbọ́n ó ń ṣe nínú àìmọ̀ kan. Àwọn olóyìnbó á ní èèyàn wà sincerely wrong. Ẹni yẹn nínú àìmọ̀ kan. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí à ń gbé kalẹ̀ gẹ́gẹ́ bí church, a fẹ́ jẹ́ kó yàtọ̀ mọ́ sí ibi tá à ń pè ní ìpéjọpọ̀ ojútùú. Ọ̀tọ̀ ní ìpéjọpọ̀ ojútùú sí ìṣòro ilé ayé èèyàn, ọ̀tọ̀ ní ìgbàlà. Mo sì máa fi hàn wá nínú Bíbélì. A ti fẹ́ sọ church, ìpéjọpọ̀ àwa Kìrìsìtẹ́nì, a ti fẹ́ sọ di solution center. Òun ló fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn ń bá wa díje torí pé àwọn náà ń fún àwọn èèyàn ní ọ̀nà àbáyọ. Ó sì ti wá léwu, kì í ṣe pé ọ̀nà àbáyọ burú mọ́ sí mi gbọ́ o. Kì í ṣe pé ọ̀nà àbáyọ burú. Ó ti wá dé gbèdéke débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwa tí a wà nínú ìjọ, ọ̀nà àbáyọ lágbàgbọ́ gẹ́gẹ́ bí ìgbàlà ọkàn. Kò sí tó burú tó o bá rí ọ̀nà àbáyọ, torí pàtí Jésù náà wà sáyé, tó wà láyé, ó ń ṣe ọ̀nà àbáyọ fún àwọn èèyàn. Àwọn adẹ́tẹ̀ tó sọ di mímọ́, àgbọ́ nínú ìtàn pé wọ́n ń tẹ̀lé Jésù. Kò sí nínú àkọsílẹ̀. Èmi ò tako iṣẹ́ ìyanu, mi ì tako. Ẹ gbọ́ mi dáadáa. Nínú ìjọ yìí, bí ẹ̀yin gan bá ti ń gbọ́ ọ̀rọ̀ Kristi, iṣẹ́ ìyanu kíákíá yóò máa ṣẹlẹ̀ lórúkọ Jésù. Torí pé Jésù Kristi yóò máa jẹ́rìí sí ọ̀rọ̀ rẹ̀. Jésù Kristi fúnra rẹ̀ yóò máa ṣe kíni? Yóò máa jẹ́rìí sí ọ̀rọ̀. Bíbélì sọ fún wa pé nígbà tó wà níbi tó ti ń wàásù, agbára Olúwa sì wà níbẹ̀. When he began to teach, the power of God was present to heal. Tí a bá ti ń ṣe yín ìdálẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún yín, agbára Ọlọ́run ti wà láti máa ṣe onírúurú ìwòsàn. Ṣùgbọ́n kì í sọ ní kókó. Ọlọ́run fẹ́ kí gbogbo èèyàn kó ṣe kíni? Kó ní ìgbàlà. Tó o bá sì ṣàkíyèsí, ìwọ tó o bá jẹ́ Ọlọ́run, ẹni tí Ọlọ́run fún ní ẹ̀bùn, tó o jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run fún ní ẹ̀bùn, ẹ̀bùn ńláńlá, ìwọ ṣàkíyèsí, àwọn míì prefer láti wá yọ bẹ́ẹ̀ lóru nígbà tí èèyàn ò ní rí wọn, torí pé iṣẹ́ ìyanu náà wá wá. Àìmọye èèyàn tó ti gba ìyanu nípasẹ̀ rẹ, èèyàn mélòó ló ń wá ló ń padà wá síjọ rẹ? Torí pé ọ̀tọ̀ ní iṣẹ́ ìyanu, ọ̀tọ̀ ní iṣẹ́ ìgbàlà. Wọ́n dá dúró. Tí ẹ bá dé ilé, ẹ jọ̀ọ́, ẹni tó bá ní ẹ jókòó ti Jòhánù orí 6 kẹ́ ẹ kà láti rẹ̀. Gbogbo tí mo sọ yìí, ẹ̀rí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo ìwé Jòhánù, ìrere Jòhánù orí 6, ká wo ẹsẹ̀ 26. Praise the Lord. Nínú ìwé Jòhánù orí 6, mo fẹ́ ka ẹsẹ̀ 26 tá à ń pè ní 26. Ẹni tó bá dẹ̀ ní Yorùbá Bible tó mọ Yorùbá kà. Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni, hallelujah o, ẹ dúró. Torí kí náà ṣe ń wá Jésù? Wọ́n jẹ ìṣù àkàrà. Hallelujah o. Mo lè darapọ̀ mọ́ ìjọ rẹ torí pé ìjọ rẹ ń ṣàánú. Your church has a good welfare package. Ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé mo ní ìbápàdé Kristi.
Tẹ́ ẹ bá ka ẹsẹ̀ tó wà kó tó di pé wọ́n dé níbẹ̀ yẹn ní 25. Nígbà tí wọ́n sì rí dé apá kejì òkun, wọ́n wí fún un pé, "Rábì, níbo ni ìwọ wà ní iyì?" Wọ́n ti ń wá kiri. The last time tí wọ́n lọ sí crusade yẹn, wọ́n jẹ àkàrà, wọ́n jẹ ẹja, wọ́n jẹ búrẹ́dì, inú wọn dùn. Ah, ibi tá a lọ ń jọ sí ibẹ̀ dùn. Ẹjẹ́ awọ́kùnrin lọ, ó ṣòro, ó dùn jókòó tì. Hallelujah o. Tó o bá ṣàkíyèsí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ẹlòmíín bẹ tó o máa forí ṣe fọrùn ṣe fún, tó máa rí iṣẹ́ ìyanu tí ó padà dọ̀tá ẹ. Yes. Tó máa padà di ọ̀tá rẹ, kò níwù, kò jẹ́ tuntun. Ohun tó wá wá ó ti rí. Iṣẹ́ ìyanu ló wá wá, kì í ṣe Kristi ló wá wá. Kò wá ìgbàlá ọkàn rẹ̀ wá. À ń ṣe àlàyé yìí kì í ṣe pé láti tako ẹnikẹ́ni, ṣùgbọ́n kí àwa tí a jẹ́ ara Kristi ká lè mọ̀ pé èwo la nínú méjèèjì. Bàbá ní méjèèjì kò burú, ṣùgbọ́n kò dáa ká nìkan ká má ní kejì. Kò dáa ká rí iṣẹ́ ìyanu gbà ká sọ ẹ̀mí wa nù. Kò dáa ká rí iṣẹ́ ìyanu gbà ká má ní ìjọba Ọlọ́run. Tí n bá pé nǹkan kú wa nísìnyí ká máa dákọ kí ni iṣẹ́ ìyanu, àárí sọ tí ó pọ̀. Hallelujah o. Alàgbà Sunday, ẹjọ́ fún wa níṣẹ́ ìyanu bíi mẹ́ta tẹ́lẹ̀ sáré dákọ̀ fún wa mẹ́ẹ̀. Ọ̀yọ̀yà kíákíá, bá fún wa ní microphone. Ọ̀yọ̀yà, ìwọ náà máa fi. Hallelujah. Ẹ gbé microphone sẹ́nu ká gbọ́ yín.
Ìgbà tí Abraham tí ó kó àwọn ọmọ Jésù gba
Mósè nìyẹn o. Ẹ àmọ́ pé nsìn ntàwọn èèyàn gan wá kiri sí ni mo mí o, kì í ṣe tinú Bíbélì o.
Ohun táwọn èèyàn wá kiri ń sìn bí ẹni tí ò bá rí ọmọ bí.
Thank you. Ení, rírí ọmọ bí.
Ẹni tó ń ṣàìsàn bí wárápá.
Ẹni tó ń ṣàìsàn tó ń wá ìwòsàn, èjì.
Àbí ẹni tí ó kú tó rẹ̀ ní jí.
Ẹ́
Ẹni tó ṣàì tó kú tábà wá jí.
Tó kú tán jíǹde. Hallelujah o. Thank you, sir. Ẹlòmíì, ọ̀yá, láàrin obìnrin, ọ̀yá, ọmọọṣẹ́ ìyanu kankan, ọ̀yá ọ̀yá, kíákíá, mọ̀ ń gbọ́.
Láì kàwé kó retí pé òun máa pass exam.
Ẹ́
Láì kàwé kó retí pé òun máa pass exam.
Kó ẹ̀ ó retí kó máa ṣe kíni? Kó paasi ìdánwò rẹ̀. Ẹlòmíì, níbo lẹ fi kárí físà lọ ìlú èbó sí? Iṣẹ́ bí yọ̀ọ̀dà fún yín, wọ́n ní kíni? Iṣẹ́ Owó ńlá.
Iṣẹ́ kékeré, owó ńlá.
Kára mọ́tò, kákọ́lé, hallelujah o. Kálẹ́mì gígùn, tá a bá tó kú káwọn máa ṣayẹyẹ fún akópọ̀. Hallelujah o. Kì í ṣe pé bóyá à ń takò àwọn nǹkan wọ̀nyẹn. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn náà ló farahàn nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù. Ṣùgbọ́n Jésù Kristi kò jẹ́ kí ìyẹn kó yí pàtàkì tó ń fi wálé ayé padà. Ó dàbí nínú ìwé Jòhánù orí 8 ni. Ibì kan ló ṣiṣẹ́ ìyanu, inú àwọn aráàlú yẹn dùn, wọ́n fẹ́ fi agídí mu láti di ọba lé wọn lórí. Ń gbò ṣiṣẹ́ ìyanu débì kan, inú ìlú yẹn dùn, wọ́n fẹ́ fi agídí mu láti di ọba wọn. Ṣe ló sá lọ o? Toró ní pé àwọn eléyìí tara tiẹ̀ náà ń rò, kì í ṣe torí ìlú ló ń ṣiṣẹ́ wáyé, torí gbogbo àgbáyé ni. Ńgbẹ́ eléyìí bá sọ̀ndọ̀ba, bóòlù òun ó ṣe dédé. Hallelujah o. Tẹ́ ẹ bá wo Jésù, tẹ́ ẹ bá study iṣẹ́ ìránṣẹ́, tó bá ṣiṣẹ́ àmì ẹ̀ṣẹ̀ fún ìyanu fún yàn, á ní ẹ má sọ fún yàn o, ẹ má pariwo o, ẹ má sọ o. Ìgbà tó la ẹnìkan lójú nínú sínágọ́gù, kó tó di pé wọ́n mọ rọ́ọ̀tì pé, "Hey, Mẹ̀sáyà dé, Jésù ah, ó lajú afọ́jú, kí ni Bíbélì sọ?" Wọn ló ti rá láàrin wọn. Ó ní àwa fi ń polóyìn rere ń sìn báyìí. A sọ̀rọ̀ ìgbàlà mọ́. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tó bá ti lè ṣe iṣẹ́ ìyanu kan tó wà spectacular, òun ló máa máa jẹ́ bí jingle, ló máa máa jẹ́ first, kí ló máa ń pè tiẹ̀, àwọn intro fídíò yín online. Èmi ẹ má sì mí gbọ́ o. Àwọn kìnìyẹn ń dáàbò bo iṣẹ́ gangan tí í ṣe ìgbàlà ọkàn àwọn èèyàn. Ìgbàlà ẹ̀mí rẹ ó ju iṣẹ́ ìyanu lọ. Bí Jésù Kristi bó ṣe ṣiṣẹ́ ìyanu tó láàrin àwọn Júù, ṣé yẹn pé kí wọ́n pa ńgbà kó tó? Fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀bùn ńlá tí Kristi fún wa. Ẹ̀bùn ńlá tí a rí gbà nípasẹ̀ agbára ẹ̀ mọ́ láti máa jí òkú dìde, láti máa lajú afọ́jú, láti ṣe ìwòsàn. Ṣùgbọ́n àwọn tí à ń wòsàn, ẹ jẹ́ kó yé wọn wípé kò túmọ̀ sí ìgbàlà. Dandan ni ìgbàlà ọkàn wọn. Bí a bá wò wọ́n sàn nísinsìnyí, tí wọ́n bá lọ́ọ́ pàdánù ìgbàlà ẹ̀mí wọn, kò sí tán lè fi ṣe pàṣípàrọ̀. Hallelujah o. Ibi tí mo ní káka yẹn, ìgbà tí Jésù gbọ́ tó pé olùkọ́ ni a ti ń wọ kíníkan kíníkan, ó lè mí mọ̀ pé torí àkàrà tẹ jẹ ni. Tẹ bá kà láti 27, ó wá bẹ̀rẹ̀ sí sọ àwọn ìjìnlẹ̀ ìwàásù, ìjìnlẹ̀ ìwàásù. Ń gbò dé stage kan, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sá lọ. Wọ́n ní pé eléyìí kọjá táwọn lè gbọ́. Ó wá bí ẹ Pétérù pé sẹ́yìn náà lọ, ẹ Pétérù láà lọ o. Gbogbo àwọn tí a fi sí àmì àti iṣẹ́ ìyanu kójọ, tó bá dé gbèdéke tá a bá bẹ̀rẹ̀ sí sọ òtítọ́, ẹlòmíì wọn ò ní wá mọ́, torí pé wọn ò torí ìgbàlà ọkàn wọn wá. Má sì mí gbọ́, kò sí tó ń là kọjá. Mo sọ lórúkọ Jésù, ó rí ojú ọ̀nà àbáyọ sí i. Bó o bá ṣaláìní, ó ní ní ànító àti àníṣẹ́kù. Bí àìsàn bá ń bẹ lára rẹ, mo pàṣẹ lórúkọ Jésù kí àìsàn kó pòórá.
Ṣùgbọ́n tí à ń sọ ni wípé ìgbàlà ọkàn wa, a ò lè fi iṣẹ́ ìyanu dípò rẹ̀ o. Gbogbo àwọn tí a gbàdúrà fún, tọ́lọ́ ń ṣe ọ̀nà ìlú èbó fún, bí wọ́n ti lọ, wọ́n ó lọ, wọ́n ó kéré oko àti ojú owó, wọ́n ó kó wálé. Ṣùgbọ́n wọ́n rí ọ̀nà lọ sílùú èbó kò dí kò ó yàtọ̀ sí ìgbàlà o, ó yàtọ̀. Ẹ jẹ́ ká ẹni tó bá ní bẹ́ẹ̀lì kó bá ní ka 60 verse 60, ẹsẹ̀ 60 60. Ọ̀yọ̀yà. Nítorí náà, nígbà tí ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wọ́n gbọ́ èyí, wọ́n wí pé, ọ̀rọ̀ tí ó le ní èyí,
gbọ́ èyí, wọ́n wí pé, ọ̀rọ̀ tí ó le ní èyí, ta ni lè gbọ́?
Ta ni lè gbọ́? Mo fẹ́ sọ fún wa, ọ̀pọ̀lọpọ̀ congregation, tí o bá bẹ̀rẹ̀ sí sọ òkodoro ọ̀rọ̀, àwọn mi ò túká. Má dẹ̀rọ pé iṣẹ́ ìránṣẹ́ rẹ ti túká, toró ṣẹlẹ̀ sí Jésù. Iṣẹ́ ìránṣẹ́ rẹ ò dẹ̀ túká. Iṣẹ́ ìránṣẹ́ ò túká. Torí ntẹ́lòmíì wá wá, ó ti rí i. Àmọ́ iye èèyàn níjọ lẹ́nìí ní ìsìn báyìí, n tó ń wá ni pé kíni kọ́ ló ń sọ̀nà ọkọ, ẹlòmíì kọ́ ló ń sọ̀nà ìyàwó, ẹlòmíì kọ́ ló ń sọ̀nà iṣẹ́. Sọ fún wọn wípé kíni ó yàtọ̀ pátápátá sí ìgbàlà ọkàn. Hallelujah o. Béèrè lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ wípé kí ni ìyàtọ̀. Mo ní o béèrè lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kan tó fún un ní microphone. Kí ni ìyàtọ̀ láàrin iṣẹ́ ìyanu àti ìgbàlà ọkàn? Ó yá, ẹ fẹ́ nìkan ní microphone ká gbọ́, ká mọ̀ bọ́ yẹn ń tẹ̀lé wa. Ó yá, brother ay, ẹni kí ni ìyàtọ̀ láàrin ìgbàlà ọkàn àti kí ni o àti iṣẹ́ ìyanu? Tó bá ṣe kan lẹ mọ̀ bẹ́ẹ̀ sọ, tó bá ṣe méjèèjì lẹ mọ̀ ẹ sọ. Kí ni ìyàtọ̀ láàrin? Torí tí èèyàn bá mọ méjèèjì ò lè mọ ìyàtọ̀ yá.
Jésù ni ìgbàlà.
Jésù ni Ìgbàlà wo ń bẹ?
ìgbàlà. Ìgbàlà ọkàn wa.
Iṣẹ́ ìyanu ńkọ́?
Iṣẹ́ ìyanu ó jẹ́ ẹni tí ó máa ń ṣiṣẹ́ tó máa ń ṣiṣẹ́ pápápá.
Kò gbogbo ẹ̀kọ́ ní pápápá. Ẹlòmíì ọ̀yá èyí tí ẹ ti gbìyànjú, a ti mọ̀ pé Jésù ni ìgbàlà ọkàn. Ọ̀yá, ta tún ni ẹ tún ta ni ó sọ̀rọ̀ ìyàtọ̀? Ọ̀yá, ẹ bá mi fún.
Hallelujah.
Hallelujah o.
Hallelujah.
Hallelujah.
Ìgbàlà ọkàn ó ní Jésù Kristi, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nígbà tí Jésù ní ìgbàlà, ó ti dẹni ìgbàlà.
Yes.
Ìwé Róòmù orí 9
Orí 10, ẹsẹ̀ 9 àti 9.
Sọ pé tá a bá fẹnu wa jẹ́wọ́. Tí iṣẹ́ ìyanu òun ni àwọn nǹkan tí a lè fi ojú rí, nǹkan tó yí padà. Ó possible kẹ́ni yẹn má ní Jésù kí nǹkan yí padà bí ẹni tó lọ lé babaláwo náà ni.
Kó sì rí ìgbàlà. Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá ṣe nǹkan fún tó ṣiṣẹ́, bẹ́ẹ̀ náà ni ẹni tó rí iṣẹ́ ìyanu náà.
Hallelujah o. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó rí iṣẹ́ ìgbàlà ẹ̀ tó rí iṣẹ́ yẹn ìyanu nígbà ayé Jésù Kristi, ṣé ẹ mọ̀ pé wọn ò wà born again? Ta ló lè sọ̀dí tí wọ́n fi wà born again? Thank you. Kò tí nígbà yẹn kò tí sí anybody tí a ti lè tó bí, torí a lè tún ẹnikẹ́ni bí àgbà tí Kristi bá kú tó jíǹde, torí Jésù Kristi ni àkọ́bí láàrin àwọn òkú, òkú tẹlẹ́sẹ̀ ni o. Hallelujah o. So èmi ni Maria Magdalene tí wọ́n lé ẹ̀mí èṣù méje jáde nínú ẹ̀, èmi ni obìnrin onísun ẹ̀jẹ̀, èmi ni kinní kan. Wọ́n rí iṣẹ́ ìyanu. Àwọn adẹ́tẹ̀ tí Jésù wẹ̀ mọ́, wọ́n rí iṣẹ́ ìyanu, ṣùgbọ́n wọn ò tí ì ní ìgbàlá ọkàn. Dandan ni pé kán jẹ́wọ́ Jésù. Iṣẹ́ ìyanu, gẹ́gẹ́ bí mo ti ń sọ, ó dára, ṣùgbọ́n kò túmọ̀ sí ìgbàlá ọkàn. Gbogbo iṣẹ́ ìyanu pátá látòkè délẹ̀, ayé yìí ló mọ. Iṣẹ́ ìyanu kan tí a lè ipò yàtọ̀ tó sì wà láéláé, òun ní ìgbàlá ọkàn rẹ. Ìgbà tí Jésù tó rí bọ́n eléyìí, àkàrà náà ń wá, ó wá yí ìwàásù padà. Nígbà yẹn kò wọ̀rí ẹni tó bá lè lọ kó lọ. Nígbà yẹn Jésù ò béèrè bóyá wọ́n ní táìtì ẹ̀ pọ̀ jù. Ìgbà yẹn Jésù ò béèrè bóyá wọ́n lò fún olówó tó le jù. Ìgbà yẹn Jésù ò béèrè bóyá ìwọ gan ló jẹ́ yí pé ìwọ la kíkanjú tó le jù nínú iṣẹ́ ìránṣẹ́, kò béèrè. Ó yí ìwàásù. Wọ́n ní ìwàásù eléyìí lé pọ̀. Ta ló lè gbọ́ eléyìí? Ó ń ká kú bẹ̀rẹ̀ sí. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kíni? Wọ́n bẹ̀rẹ̀ sí padà síbi tí wọ́n ti wá. Níta wòlíì mi máa ń fẹ́ lòmíì ṣépè sí nìyẹn.
Ó ní ìdí ẹ, a máa ṣe wọná gbàgbọ́ ni. Ẹ mọ̀ pé ẹlòmíì gan táwa ń wò yìí pé ó gbà wá gbọ́, ó gbà wá gbọ́, àwọn èèyàn mi, church member mi, tá a kò bá tó láti ta ọ̀bọ̀n títa Jésù wọ́n ta ọ̀. Ṣé aróòde ló ta Jésù? Kì í ṣe ẹni ẹjọ́ ń wọlé wọ̀de ni. Ẹlòmíì ní àwọn bàbá wa ní Olúwa, àwọn bàbá wa ní Olúwa. Àwọn tó ń pè ọ́n bàbá wa ní Olúwa, àwọn náà sọ pé kàn má gbèlébù. Ìwọ ni kó o mọ ohun tó bá gbàgbọ́. That's why olùṣọ́ àgùntàn tó bá mọ ohun tó ń ṣe, ìgbàgbọ́ ò gbọdọ̀ sínú ọmọ ìjọ ẹ̀. Yes, olùṣọ́ àgùntàn tó bá mọ ohun tó ń ṣe, your church member should not become your saviour. Torí tán bá lọ, ò tiẹ̀ ní ní feeling. Ó sì mọ̀ pé pẹ̀lú àlàáfíà tàbí ìtẹ̀síwájú náà bá lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìsìn báyìí, ẹlòmíì ọ̀fẹ́ kàn ọmọ ìjọ rẹ̀ ó lọ torí ipò ń rí wọn lò. Ẹ jọ sọ ṣeé ṣe ni ká wà kí gbogbo àwọn àpapọ̀ lógún ọdún. Ààrẹ tí ó ní promotion, ààrẹ tí ó relocate, àbí òní sí ni. Ẹ wọ́n dẹ́ ààrẹ tí ó já pa, àtúnrẹ́ tí ó tún já padà. Hallelujah o, hallelujah. Jésù yí ìwàásù padà, bó ṣe yí padà báyìí, ah, ó ní wọn láa, ìwàásù eléyìí lè pọ̀. Tá a bá wo ẹsẹ̀ 46, that's 66. Jésù Kristi wá bí ọ Pétérù pé, ah, ẹ̀yin náà ṣé ẹ máa lọ, ṣé ẹ máa lọ? Nítorí èyí ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ padà sẹ́yìn, wọn kò sì bá rìn mọ́. Béèrè lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, béèrè lọ́wọ́ ẹni, fọ́ọ̀kan ẹnìkan, fọ́ọ̀kan ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ pé ṣé ìwàásù ìṣóbọ̀ wí, ìjọ wo ló ń lọ? Hallelujah o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ nítorí náà jẹ́ rárá o, ẹ tó ti gbé kó ń bẹ́ o, ẹ mọ́ 66 láti wá o. Nítorí náà, nítorí èyí ọ̀pọ̀, ẹ̀gbọ́n tí bẹ́ẹ̀ sọ ni ọ̀pọ̀, larger percentage ní ẹlòmíì máa consider pé ministry ti fọ́. Ministry ẹ ò fọ́, ìwọ ló mọ tó gbà. Ministry rẹ kò fọ́. Tó bá mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó tiẹ̀ ní bẹ̀rù. Wọ́n ní ọ̀pọ̀ ọ̀pọ̀, nítorí èyí ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ padà sẹ́yìn, wọn kò sì bá rìn mọ́. Ẹlòmíì recognition ló fẹ́ ń church. Ló bá ti wá ń jọ kìíní tó wá ní week bíi 2 bíi 3 tó ń recognize ẹ̀, church yẹn wọn ò kàyàn sí, wọn ò kàyàn sí. Àìmọye àwọn èèyàn tó ti pọ́n ti bí lọ sá ni wọn ò visit àwọn, wọn ni wọn ò bẹ̀ àwọn wò. Èmi ò pé kí church mọ́ bẹ̀ yẹn wò, ṣùgbọ́n tó o bá bẹ̀ ọ́ wò, kì í ṣe torí ẹ̀ ló ṣe wá. Iṣẹ́ àkọ́kọ́ tí à ń pé jọ lé lórí òní bá a ṣe ní ìgbàlà tí a ó sì dàgbà nínú ìgbàlà yẹn. Paul sọ ní that you be rooted and grounded. Ìyẹn ni pé a ó ní gbòǹgbò, a ó fìdí múlẹ̀ nínú Kristi. Hallelujah. Tí ẹ bá tá a bá jọ, ṣe mọ̀ pé àwọn èèyàn wọn ní tí wọ́n fi máa ń ṣì fún nǹkan. Tá a bá jọ, tá a mú àjọ, tá a jọ, tá a jọ, tá a bá bẹ̀rẹ̀ sí jọ ọmọ jọ, tá a kó sínú àjọ, tá a fi jọ ìlúbọ agídí lẹ́yìn rí ọ. Ẹni tí ó kù, ẹni tí ó kù péréte ni. Kí nìdí? Ohun tí ẹlòmíì wá fún ní Sunday kan báyìí, ó wá mark register ni. Ẹlòmíì wá kan lè ríran sí i. Ẹlòmíì wá kólùsọ àgùntàn lè kí specially. Ẹlòmíì wá kan lè gbọ́ wọlé. Different thing. Tí kankan yẹn ò bá sì ti wáyé, inú ẹ̀ ò dùn. Má sì mí gbọ́ o, torí ẹ̀yin ará social media, mi sọ fún yín wípé iṣẹ́ ìyanu ò dára, ṣùgbọ́n o ò lè fi dípò gbàlẹ̀ ẹ̀kan ẹ̀. Ó tọ́ tó o bá lè gbàwẹ̀, tó o lè gbàdúrà, torí iṣẹ́ ìyanu kò sí tó burú ńbẹ̀. Ṣùgbọ́n kì í ṣe torí ẹ̀ la ṣe gbé ìjọ kalẹ̀. Ẹ má jẹ́ aṣọ church di solution center. Ó ní àwọn ẹ̀sìn yòókù fi ń bá wa díje. Mo gbọ́ wá sí bàbá ìmáàmù kan. Ó ló ń wà nínú plane. Ó ló ń pàdé ẹnìkan. Ó ló dress bíi Muslim, ṣùgbọ́n kì í ṣe Muslim. Is from India. Ah, ó lóun wá ṣe salam aleikum sí rárá, I'm not a Muslim. Mi ṣe Muslim o. Ó ní pé ní ìlú àwọn, ẹ̀sìn tó rẹ́ǹjù ní màálù. Ó ní èèyàn máa lie down níwájú màálù báyìí, tó bá ti fi ẹsẹ̀ hàn báyìí, ó lè gbọ́dọ̀ ṣe rere ni. Mo fẹ́ kí ìyẹn yé ọ wípé àwa Kìrìsìtẹ́nì nìkan kọ́ la ní iṣẹ́ ìyanu o. Tó bá torí ìyẹn, torí ìyẹn ló ṣe ń wá ṣọ́ọ̀ṣì, o lè sọ ẹ̀mí rẹ nù. Tó bá yẹ pé torí iṣẹ́ ìyanu nìkan ló ṣe ń wá, you may lose your salvation. And that is why tọ́pọ̀lọpọ̀ àwọn fi ń compare our sí shrine. And that is why pé ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run kò sí táwọn náà ṣe lórí ọ̀tà.
Lórí pẹpẹ láti wàásù, kò sí tó lè dánwò. Torí pé tí wọ́n nílò láti fi convince àwọn èèyàn nìyẹn. Ó ní ní culture àwọn, ó ní màálù ní major something, pé cow is like a god. Ibi tí gbàgbọ́ tí wọ́n dẹ̀ wà nìyẹn. Ìgbàgbọ́ tí wọ́n yóò sì máa ṣiṣẹ́ ìyanu fún wọn, torí gbàgbọ́ rẹ mú ọ lára dá, ṣùgbọ́n kò fún ọ nígbàlà. Ọ̀tọ̀ ní ìgbàlà ọkàn. Are you getting it now? Ọ̀tọ̀ ní iṣẹ́ ìyanu. Ó ní tí ẹ̀yin bá gbàgbọ́, ẹ ó rí ògo Olúwa. Bó bá gbàgbọ́ bí mo ṣe ń wàásù yìí, ó rí iṣẹ́ ìyanu, ṣùgbọ́n má sọ ìgbàlà rẹ nù. Àǹfààní kí ló jẹ́ fún ènìyàn kó jèrè gbogbo ayé, kó ṣe kíni, kó sọ ẹ̀mí ẹ̀ nù? Àǹfààní kí ló jẹ́? Ìdí tí a fi ń béèrè lọ́wọ́ wa ni pé èèwo ni ìwọ ní bẹ̀? Ah, church báyìí làwa ń lọ, ah, miracle ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Àwọn míì ní ìsìn báyìí nínú Christianity, àwọn sọ pé àwọn ìṣe church táwọn orí òkè làwọn o, orí òkè làwọn, and wọ́n dẹ̀ gbé kalẹ̀ primarily láti máa wá ojútùú sí ìṣòro àwọn èèyàn. Àwọn tó jẹ́ oní ẹ̀sìn ìbílẹ̀ náà tán náà wá ojútùú sí ìṣòro èèyàn, wọ́n wà dáadáa. Ẹni tó ń ṣiṣẹ́ àfáà tó náà wá ojútùú sí ìṣòro èèyàn, ó ṣe kíni, ó wà dáadáa. Ó wà láàrin àwọn Buddha káàkiri káàkiri. Bẹ́ẹ̀ ni àwọn tó ń fi science náà fi ń wá ojútùú sí ìṣòro èèyàn ṣe kíni, ó wà dáadáa. There are different cults, different organizations that are finding solution to human problem. Ṣùgbọ́n wọn ò lè provide ìgbàlà ọkàn. Inú Kristi nìkan ṣoṣo ni ìgbàlà ọkàn wà. Mi ì fẹ́ kó gbàgbé ọ̀rọ̀ yìí, torí pé láti ìgbà dé ìgbà ló lè mọ rántí, ó dẹ̀ lè mọ ìyàtọ̀ láàrin ìgbàlà ọkàn àti ọ̀nà àbáyọ. Hallelujah o. Ló fi jẹ́ pé tẹ́ bá dé ọ̀pọ̀lọpọ̀ ìpéjọpọ̀, a lè fi 7 hour gbàdúrà, wákàtí 20 a lè fi gbàdúrà, kákan wàásù kékeré. Ohun tó sì jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé ní àyíká tí wọ́n ń bí, pàápàá nílẹ̀ Áfíríkà, láyìíká tí wọ́n ń bí, wọ́n ti jẹ́ kó yé wa pa lógun. Hallelujah o, hallelujah o. Ah, wọ́n jẹ́ Áfíríkà ló lógun jù. Áfíríkà tó lógun jù, ibẹ̀ làwọn òyìnbó fẹ́ wá o. Either by error or by intention. Ẹni tó jẹ́ ààrẹ Israel, ó ní tó ń bá dì pẹ̀lú kí ló kọ ẹ̀ tán, níbo ló ń bá jà sí? Gaza. Ó láfíríkà ló kú tó ń bọ̀. China náà ti sọ pé tí wọ́n bá tiẹ̀ lé fóònù rẹ̀ fún kó wá colonize Africa lẹ́ẹ̀kan sí, kó wọ́n sọ gbogbo bí di farmland. Orílẹ̀-èdè tẹ́ pé wà cursed, ẹ̀yà tẹ́ pé wà cursed nìyẹn o. Ibi ni wọ́n ti ń gbé natural resources tó ń fìdí gbogbo Europe. Africa, ẹ̀yà aláwọ̀ dúdú náà ti ń gbé ẹ̀sìn ló wà cursed. Ṣe mọ̀ pé no mentality lógun yẹn wà? Eléyìí yẹn ṣe physical ogun. Ogun tán create fún nínú imagination ẹni ń lò ń gbàdúrà lé. Hallelujah o. Ẹlòmíì bẹ́ẹ̀ ní ìsìlẹ̀ sọ pé kínní ń gbò sí padà tó wá bẹ̀rẹ̀ sí. Ẹlòmíì ti bẹ ọbẹ̀, ó jẹ́ graduate, ó ti wáṣẹ́ wáṣẹ́, kò ríṣẹ́, àti certificate gan ni òjò ríṣẹ́. Ó wá padà lọ kọ́ṣẹ́. Ẹni tó jẹ́ secretary àwọn alálùmínà gbogbo Ọ̀ṣun State lẹ́ni, after tó parí yunifásitì ló wá ṣẹ̀ṣẹ̀ lọ kọ́ iṣẹ́ yẹn, ló ṣẹ̀ṣẹ̀ lọ kọ́ iṣẹ́ yẹn. Ó wá ń gba contract million now. Tí ò bá sì gbọ́ngbọ́n yẹn, wòlíì ọmọ sọ fún un pé ọ̀tá lé yín ni, pàápàá tí bàbá ẹ̀ bá fẹ́ ọ̀ mẹ́ta. Wọ́n sọ fún un pé last wife yẹn kì í fẹ́ rí ọ, ó ń fi ọ wí ọmọ ẹ̀, kò fẹ́ kó ju ọmọ ẹ̀ lọ. Wọn náà sì believe lọ́ọ́ máa torí òkè kan débì kan lọ́ọ́ máa parọ́ fún ọ, ayé kan ní lé ọ, kíní kan ní lé ọ. Òye sáfúnrọ́ kò yé jẹ́ kẹ́nìkan tàn ọ jẹ. Hallelujah o. Graduate kan nísìnyí báyìí l'Abuja, after tó parí, dípò tí èmi wáṣẹ́, ó create àkàrà joint. Àṣẹ ẹni tó sọ pé ó wú ọ̀tẹ̀rù, Àṣewọ̀n tí èyí múná ni. Tẹ́ ẹ bá rí package ibi tí wọ́n ń di àkàrà yẹn sí, wọ́n ṣe pépà yẹn, wọ́n design rẹ̀, ó ní nọ́mbà, ó ní logo, ó ní gbogbo ẹ̀. Wọ́n ya àkàrà sí la, wọ́n máa ń sọ sí bí ẹ̀ ń sẹ́wọ̀n nǹkan sínú envelope báyìí, bí irun tí Mr. B fi máa ta kéèkì fún atẹ́lẹ̀, bó ṣe ń ṣe nìyẹn. Ẹ dábọ̀, ṣé ẹni tó ní káà tó wà nú AC kò ní fẹ́ park ńbẹ̀ yẹn láti rà lọ sọ́fíìsì, yàtọ̀ sí ìwọ tó ń lo nylon tó ti dọ̀tí? Hallelujah o, hallelujah o. Bóyá nìyẹn tó grade àkàrà yẹn, tó grade ẹ̀, ẹ ti get ẹ̀. Àwọn kan bèdè lásán ló ń bẹ nínú ẹ̀. Èmi sọ ní omi torí díẹ̀ mo kàn díẹ̀ lọ́nà, mo ní bóyá ó grade ẹ̀, bóyá ó tún fẹ̀yìn sí kan. So àwa di pé tó bá mú envelope àkàrà kan lọ báyìí, tó bá pè ní ₦500 tàbí tó pè 600, with excitement, pẹ̀lú ìdùnnú làwọn èèyàn ò fi rà á. Yàtọ̀ sí wọ́n tó kàn dúró lójú kan tó ṣe pé kó bí owó kan gan tó ń tà, agídí ló fi ń tà tán. Wọ́n á wá ní pé kì í sọ̀nà ẹni, pákéjì lọ́ọ̀mọ̀ ọ̀nà ẹni. Pákéjì ló ṣe kí ni lọ́ọ̀mọ̀ ọ̀nà ẹni sẹ́yẹn. Wòlíì kan wà nínú sí ọ, wọ́n ti bo ògo rẹ mọ́bì kan, wọ́n kìnìún ta ló bò ó? Ṣé a ti gbàgbé pé Kristi lògo wa ni? Boy kan ṣe àtẹsítímọ́nì ẹ̀ pé ńgbà lockdown ló ń bẹ̀rẹ̀ plantain chips, pé ìyà gidi ló sùn débẹ̀, pé òun gbé ní Kaduna nínú lockdown, wọn ò sì já wọn ó kọjá. Òun wá lọ pé kò sì sí ọ̀gẹ̀dẹ̀ ní Kaduna, bọ̀ ó wà l'Ábùjá. Òun wá lọ mú lab coat, òun dress bíi doctor. Ẹ mọ̀ pé nígbà lockdown, doctor dé jáde, nurse dé jáde. Ó lóun sì drive láti Kaduna wá sí Abuja, òun sì lọ gẹ̀dẹ̀ tó pọ̀. Ó ní today, this is the fourth years that in ta plantain chip, ó láti ń bọ́ ọ̀pọ̀lọpọ̀ family. Tó bá ṣe wòlíì kan lórí nígbà tí ó ti ní ọgbọ́n yẹn, wọ́n sọ fún un pé òun láti gbààwẹ̀ ọjọ́ 7, a máa fi ìṣípayá kan hàn ọ́, àwọn kan ń dọwọ́ bògo rẹ. Hallelujah o, hallelujah. Wọ́n ti fún wa ní mindset ipa lógun. Ẹlòmíì tó yọ̀lẹ, tí ò lè ṣiṣẹ́, tí ń ṣiṣẹ́ pẹ̀lú ọwọ́ mẹ́lẹ́, a slack hand ló ń lò. Wọ́n ti wá jọ́ gbàgbọ́ pé ó ń lógun ayé kan ní sí ọ́. Tó bá ṣayé ní bá ń ṣèyàn, tó bá ṣiṣẹ́, pàápàá iṣẹ́ kó fi iṣẹ́ ọfọwọ́ rẹ̀ ṣiṣẹ́, kò yẹ kó rówó gbà. Tí n bá jẹ́ mechanic tí mo bẹ̀rẹ̀ sábẹ́ mọ́tò ẹ, tí mo ti mọ tí ń ṣe kí n tó kó abẹ́rẹ́ láti jọ sọ̀rọ̀ owó, èmi ò ní gọ̀ débi pé ńgbà ń bá rí ipò ṣiṣẹ́. Bàbá, nǹkan báyìí ló ń ṣe mọ́tò yín, owó páàtì rèé, owó iṣẹ́ tèmi lélẹ́yìí, tó bá wọ́n jù ẹ máa gbé mọ́tò yín lọ bòmíì. Ẹ̀yin ò ṣeṣe fúnra yín pé mo mójútu gan, ó yẹ kí ẹ dúpẹ́ lọ́wọ́ mi. Yàtọ̀ sí pé màtíríà pé mi tiẹ̀ mọ tí ń ṣe, mo mọ tí ń ṣe gan, ó yẹ kí ẹ dúpẹ́ lọ́wọ́ mi. Ńgbà yín mọ tí ń ṣe ẹ̀ bá ti gbé wá. Hallelujah o. Tó o bá fẹ́ mọ̀ yìí pé kò sí ẹnìkan tí ń jẹ́ ajẹnirun, iṣẹ́ tó o bá ń ṣe lọ kọ́ dáadáa. Tó o bá ti kọ́ iṣẹ́ yẹn dáadáa, tó wá ọ̀nà míì tá a fi ṣe tó fi yàtọ̀, o máa rí pé ó rí yàtọ̀. Sọ fẹ́nìkan pé èmi ti wà nù Kristi o, èmi bọ́ lọ́wọ́ ogun, èmi ti wà nù Kristi, Kristi ní ayé mi, gbogbo ohun tí mo dáwọ́lé wọ́n ń ṣe rere. Mo ní ìgbàlà, mo ní ìgbàlà ọkàn, mo ń ṣe rere, mo sì rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu. Ó ti rí bẹ́ẹ̀ fún ọ.